Àwọn èèyàn ń lọ.
Lizzy Anjorin, tí case ẹ bá dẹ́ ẹ lójú, ìwé ẹjọ́ tí mo pè é ní court, go answer the court call. Stop dodging, stop lying to people. Tí case ẹ bá dẹ́ ẹ lójú, your case is in zone 2, go answer the call. Tẹ́ni tí bá ṣe mí lẹ́nìí, gbogbo Nàìjíríà, Lizzy Anjorin mọ̀ nípa ẹ̀. Lizzy Anjorin, Elizabeth Lawal, ó mọ̀ nípa ẹ̀. Case ẹ ti wà ní court láti February of this year, kò answer call. Ó tún lọ parọ́ ní police station, ó tún tender another ọ̀rọ̀. I choose not to talk to any blogger. I choose not to answer any interview because the matter is already in court. Lizzy Anjorin, tí case ẹ bá dẹ lójú, lọ answer court, kó o dẹ̀ lọ answer question tí wọ́n ní fún ẹ ní police station. Yé lo àwọn connection pé o mọ̀yàn, yé lo àwọn connection pé o lè pààyàn lórúkílẹ̀ tó wọ́n pé kò sí anybody tó máa mọ̀. O ti ṣe léyìí tẹ́ o, Lizzy Anjorin, o ti ṣe léyìí tẹ́. Gbogbo àgbáyé, dìde sọ̀rọ̀ yìí. Oore ni mo ṣe fún ẹ ní 2018, mo gbé ẹ lọ Canada, yálàyé òde Canada rí. Oore ni mo ṣe fún ẹ. Tó bá jẹ́ ní tó fẹ́ fi sán fún mi rè.
Àwọn èèyàn ń lọ.
Lizzy Anjorin, tí case ẹ bá dẹ́ ẹ lójú, ìwé ẹjọ́ tí mo pè é ní court, go answer the court call. Stop dodging, stop lying to people. Tí case ẹ bá dẹ́ ẹ lójú, your case is in zone 2, go answer the call. Tẹ́ni tí bá ṣe mí lẹ́nìí, gbogbo Nàìjíríà, Lizzy Anjorin mọ̀ nípa ẹ̀. Lizzy Anjorin, Elizabeth Lawal, ó mọ̀ nípa ẹ̀. Case ẹ ti wà ní court láti February of this year, kò answer call. Ó tún lọ parọ́ ní police station, ó tún tender another ọ̀rọ̀. I choose not to talk to any blogger. I choose not to answer any interview because the matter is already in court. Lizzy Anjorin, tí case ẹ bá dẹ lójú, lọ answer court, kó o dẹ̀ lọ answer question tí wọ́n ní fún ẹ ní police station. Yé lo àwọn connection pé o mọ̀yàn, yé lo àwọn connection pé o lè pààyàn lórúkílẹ̀ tó wọ́n pé kò sí anybody tó máa mọ̀. O ti ṣe léyìí tẹ́ o, Lizzy Anjorin, o ti ṣe léyìí tẹ́. Gbogbo àgbáyé, dìde sọ̀rọ̀ yìí. Oore ni mo ṣe fún ẹ ní 2018, mo gbé ẹ lọ Canada, yálàyé òde Canada rí. Oore ni mo ṣe fún ẹ. Tó bá jẹ́ ní tó fẹ́ fi sán fún mi rè.
Share, share, share. Àmì tí ẹ̀rọ tí title ẹ̀ ṣá later. Mi rántí fi title sí.
Òun náà ni bàbá London, òun ni màá jọ fún ọ lépèpọ̀ ẹ̀, hold on. Ìnira kó máa dé bá yín, ìnira kó dé bá gbogbo èso inú yín, ìnira kó dé bá gbàjà yín. Ìjà ẹbí kan pé níta máa ṣe ni wípé woman yìí máa waste owó mi bí mo ṣe ń lọ sí court, ó máa adjourn ẹ̀ pé €2,500 is a lot of money.
Ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share.
Ó ní the best thing ni pé kí n sọ fún láyọ̀
Wọ́n sàpọ̀dà lájáde fún mi, ìrántí fi title sí.
Ó bá tún ní kí olórí burúkú olùṣe bọ́sà pọ́ndà inú kan. Mo dúpẹ́ lọ́wọ́ ogun ọ̀run tó bá mi ṣiṣẹ́ inú kan. I trust people a lot lọ́lọ́ ṣe máa ń vindicate mi. Mo bá tún join olórí burúkú bọ́sà pọ́ndà. Ó ní rọ́kọ̀ gbọ́dọ̀ bẹ̀bẹ̀ o, àṣebí kan ló ń jà fún bọ́sà pọ́ndà. Ọ̀rọ̀ ẹ máa kan létí ọmọ aráyé.
Ó dẹ̀ ti kan.
Ìwọlé ìjáde ẹ yóò mọ gbé ẹ ṣubú.
Ó ń gbé.
Gbogbo tó o bá kó jọ yóò di àgbà àná. Èmi ò mọ̀, ò ń ṣe mí, òun
Share, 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 ká tètè bẹ̀rẹ̀ ètò.
Àṣé mi kọ́ ló ń jà fún.
Ẹ tí ì share o.
Ọ̀rọ̀ ìwádìí ẹbí ọ̀rọ̀ kóòtù dẹ̀ sẹ́yìn pé mo jáde, mo bẹ̀ gbogbo àwọn ọmọ ewé pé ẹ má dárúkọ princess mọ́. They abide it. Wọn ò dárúkọ ẹ̀ mọ́. Bọ̀bọ́ yìí máa jáde ní ṣá.
Olórí burúkú ni.
Partner Rosula wá jẹ́ commissioner tó pè wá. Ó fi Ọlọ́run bẹ̀ wá pé tí a bá fi lè record ohun tó máa mọ̀ kó lòún sọ̀rọ̀ báyìí báyìí ló máa ṣẹlẹ̀ sí o.
Káàbọ̀, ṣe dáadáa ló dé. Àti retí rẹ káàbọ̀.
You had that effort, you recorded the man and you came on live chat to play it.
Ọlá Olúwa.
Máa yẹn dẹ̀ ti kú. Mi ìmẹ́ tó pa ọ́, ẹ má bẹ̀rẹ̀ rìpọ́tà ló pa. After you warned us, ó fi Ọlọ́run bẹ̀ wá.
Ẹ máa bá wa share, mò ń wò ó tó bá ti pé 20 Tó bá ti pé 20 a máa bẹ̀rẹ̀.
Ibi tí mo ní case kan mi record arákùnrin. The first day you played his voice, ìyàwó ẹ̀ sọ mí báyìí pé mo sáré pé kò dáa, má pa má yìí, kò dáa. Olórí burúkú olòṣì tó rò pé ó wà nínú òkùnkùn, ìjọ tó lọ́ba máa tú àṣírí ẹ̀, ẹ̀sìn àgbáyé ló máa ṣe.
Kábíyèsí Elédùmarè.
Ẹ̀wọ̀n ló máa kú sí.
Tó ṣe ẹ̀sìn náà ó lápẹẹrẹ.
Ẹ òun fẹ́ máa yín igi ẹni.
Mo ní just like wọ́n record partner mi kó ló fẹ́ máa yín gẹ̀, ṣé mi dá voice dúgba yóò bá tiẹ̀ mọ voice yẹn tó ń play. Máa yìí dẹ̀ sọ so many àṣírí, so many àṣírí tó pé mi gan fi tí gbọ́ ni mi record. I don't work that way. You are professional junk bloggers.
Jẹ́ n kí àwọn èèyàn mi ná. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta, gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín, awo yín, ìmùlẹ̀ yín gangan kò gbèrègbè wà. Ṣàlàáfíà ni mo bá yín, ṣe dáadáa lẹ wà? Inú mi dùn láti rí gbogbo yín pátápátá lórí ètò padà lénìí. Ìpadàbọ̀ Dámilọ́lá, ayé náà ti di padàbọ̀ Adébíyì, aṣẹ́wó tó retọ́ kiri lóde. Sister mi Sílé Ọlá Fisáyọ̀mí, welcome on board. Kọ́yìnsọ́lá Adéjọkẹ́, àwọn orúkọ yẹn ti lọ sókè o, ẹ má bínú tí mo bá dárúkọ yín, mi tó fojú di yín. Fọlákẹ́mi Kẹ́hìndé, welcome on board. Gbogbo yín ni mò ń kí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ káàbọ̀ sórí ètò. Sister mi Taiz Olúwaníṣọlá, welcome on board. Ṣe mi ò rí ni. Thank you so much, I love you, thank you. Màmá yìí bú, ó bú Àǹfà Saheed, ó bú Àǹfà Saheed. Ṣé o lè gbé jáde? Tó bá tiẹ̀ jẹ́ ká rí i, wọ́n lọ́rọ̀ ló ń kómokómo rò wá. Tó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, ó máa nídìí, àti wípé ó kàn ń fẹnu sọ ni, o ò gbé jáde. Tó bá ti ní ṣòó lọ́wọ́, o máa ń sọ̀rọ̀ nípa ẹ̀, wá dẹ̀ gbé wá, wá wá play ẹ̀ fáwọn èèyàn. Ẹnu ló fi ń sọ pé ó bú Àfà Saheed, ṣé bí màmá yìí ti bú yín, ṣé bí màmá yìí ti bú yín, ṣé bí màmá yìí ti bú yín. Ààrí kó gbé jáde fún wa, kó wá proof ẹ̀ fún wa. Bí màmá tún ṣe sọ̀rọ̀ nípa ò wá nísinmi rárá. Bí màmá ṣe sọ̀rọ̀ nípa Genesis àti Esther Ajayi, ó tún ti jókòó, ó jókòó lórí ẹpọ̀n, ó tún ti gbé yẹn náà. Ìyẹn ló wá jókòó tì lénìí, ló bẹ̀rẹ̀ sí manipulate. Kí ló dé táyé ẹ bàjẹ́? Ṣé àwọn ò mọ iye ọdún tó fi ṣiṣẹ́ rẹ Genesis ni? Àmọ́ iye ọdún. Ṣé bí ìwọ gangan ló jókòó lórí ọ̀rọ̀ Genesis tó ní kò ní jáde lẹ́wọ̀n? Ìwọ ó wà lára àwọn èèyàn tó fẹ́ gbé màá yẹn ṣubú. Bóyá kàtẹ́ wá sọ wípé òkè, tó bá jẹ́ lóòótọ́ ni Esther Ajayi ṣe nǹkan tó ṣe àbí nǹkan kan, ṣé ká ló gbowó lọ́wọ́ wọn ló fi ń ṣiṣẹ́ yẹn gbà yẹn ni? Ṣé ká ló gbowó? Torí tọ̀rọ̀ ọ̀rọ̀ tó bá ti bá owó dé báyìí, ṣé ká ní pé o gba owó lọ́wọ́ wọn ló fi ń ṣiṣẹ́ tó ń ṣe ń gbà yẹn? Olórí burúkú, ó ní kí àwọn ẹbí ẹ kán máa change orúkọ wọn lórí Facebook. Ó gbé yẹ sá kúrò lé kó lè mọ̀ pé à ń sọ ẹni o ni mo ṣe ń sọ yẹn fún ẹ. Ó mú yẹ kúrò ní àdírẹ́sì tá a mọ̀, ó mú kúrò lé bó a sì ń sọ ẹ náà. Ọwọ́ máa tó tẹ̀ ẹ́. Wàá ṣe ẹ̀sìn tó ń sọ pé ó máa ṣe yẹn, ó máa ṣe tó máa ní àpẹẹrẹ. So lénìí, mo pe Àǹfààní Saheed Shittu lénìí wípé kó tó tún di pé a máa drag wọn again, níbo ni wọ́n bá ọ̀rọ̀ owó àwọn èèyàn dé? Torí wọ́n sọ fún wa, ìjọ tó ń bá wa sọ̀rọ̀ lórí live chat ní tó sọ fún wa ni pé àwọn á ṣiṣẹ́ lórí ẹ̀. Àtìgbà yẹn, àdẹ̀gbọ́ nǹkan kan, àdẹ̀gbọ́ pé èèyàn kankan ti rówó gbà. Mo wá pè wọ́n, mo ní tó àáfà, àgbọ́ nǹkan kan o. Wọ́n tiẹ̀ béèrè, wọ́n ní ṣé mo wà lórí live chat? Mo ní rárá. Mo ní mo pè yín náà ni kó tó tún di pa tún máa gbé yín jáde, àkó yín síta bí ọmọ ọjọ́ 8. Níbo lẹ bá ọ̀rọ̀ owó dé tẹ nípa ẹ máa bá Pause Ponder sọ̀rọ̀ lórí ẹ̀? Àáfà Saheed Shittu wá ń pa èdè kan fún mi bọ́, ó dùn mí pé network yẹn ò dáa, kò gbà mí láyè dáadáa láti béèrè àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè àbí láti sọ àwọn nǹkan tí mo fẹ́ sọ fún wọn. Ó dùn mí díẹ̀, network yẹn ò, bóyá tọ̀dọ̀ wọn ni o, bóyá tọ̀dọ̀ mi ni o, mi mọ̀. Àǹfààní yẹn wá ń sọ fún mi wípé ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé P&P ti ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ owó yẹn tó dẹ̀ dá wọn lójú. Gbogbo ẹ̀yin tí P&P jẹ lówó, ẹ wá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí. Kẹ́ ẹ ṣiṣẹ́ lórí ẹ̀, tí ò bá wá ti sí nǹkan kan tó jáde, ẹ jọ̀ọ́, ẹ get back sí mi. Wọ́n ní P&P ti ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ owó àwọn èèyàn, ó ti fẹ́ máa dáwó padà.
Kẹ má lẹ́ gbọ́ ni mo ṣe ń sọ. Wọ́n ní new number tó gbé síta yẹn, pé ó ti ń reply àwọn èèyàn lórí ẹ̀, bó ti ń reply message lórí ẹ̀, wípé kán máa lọ message wọn. Wá ní àǹfà àwọn tó sì jẹ́ lówó ń bá mi sọ̀rọ̀ pé àwọn ń bá sọ̀rọ̀, kò dáhùn. Wọ́n nírọ́ ni. Wọ́n ní bóyá nǹkan tóun sọ fún wọn nìyẹn. Wọ́n ní pé ẹni tó bá bá sọ̀rọ̀, tó bá bá P&P sọ̀rọ̀ lórí new number yẹn ní o, wípé tí P&P ò bá reply, pé kí wọ́n sọ fún mi, kí n dẹ̀ jẹ́ káwọn mọ ẹnì yẹn, pé gbà yẹn làwọn á mọ nǹkan táwọn máa ṣe. Wípé ṣùgbọ́n nǹkan tí P&P sọ fún àwọn lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé gbogbo wọn lòun reply, òun dẹ̀ ti ń sọ bóun ṣe fẹ́ sanwó wọn fún wọn. Ṣé ń gbọ́ mi dáadáa? Wípé òun ti ń sọ bóun ṣe fẹ́ san owó wọn fún wọn, wípé gbogbo wọn dẹ̀ lòun ti ń reply, pé kò sí ẹnìkankan tóun ò bá sọ̀rọ̀ lórí new number, pé kán má lọ sí old number tóun ń lò, pé new number tóun gbé síta yẹn, kán máa bá òun sọ̀rọ̀. Mo ní kí ló dé tóun ò lè sọ online? Kí ló dé tí ò lè sọ? Àǹfà wa dáhùn pé èmi ni kí n bá àwọn èèyàn sọ̀rọ̀, pé káwọn èèyàn ní sùúrù, ká má fi ṣe búbú, ká má fi ká ní sùúrù kówó fi jáde. Mo ní kán má sọ bẹ́ẹ̀ fún mi, pé mi nígbà yẹn lọ́wọ́ wọn, wípé torí tí P&P gangan fúnra ẹ̀ bá ṣe lọ́nà tó tọ́, tó jáde, tó address àwọn èèyàn, tó bẹ̀ wọ́n, wọ́n máa gbọ́, kálukú á ní sùúrù fún bọ́. Anytime sọ pé ká máa dákẹ́ fún òun fúnra lára ẹ̀gbọ́n ò address wọn, kò sọ nǹkan kan nípa ọ̀rọ̀ owó tó gbà, á lè dákẹ́ fún un. Mo ní àǹfà tá a bá dákẹ́, ẹ̀yin náà ò ní gbọ́ débi pé ẹ máa pè sórí show wa tẹ́ fi wá sọ nǹkan tẹ́ sọ. Ìdí tá a fi lè dákẹ́ nìyẹn, kí gbogbo èèyàn lè bá a máa gbọ́, ká lè máa create awareness lórí ọ̀rọ̀ owó yẹn títí títí tó wo wọn á fi tẹ̀ wọ́n lọ́wọ́. So kò jẹ́ nǹkan tí mo bá bọ̀ lọ́dọ̀ Àáfà Saheed Shittu ní èní ni pé wọ́n ní ẹni new number tó gbé síta yẹn, kí àwọn èèyàn máa lọ bá sọ̀rọ̀ ń bẹ̀, gbogbo ẹni tó bá jẹ lówó. Ẹ jọ̀ọ́, mo forúkọ Ọlọ́run bẹ̀ yín, ẹ̀yin tẹ́ bá ti lọ bá P&P ń bẹ̀, because èmi máa ń fẹ́ sọ èèyàn lẹ́nu kí n mú wọn lọ́rùn ọwọ́ báyìí. Tí mo bá wá bẹ̀rẹ̀ sí drag wọn àbí mò ń ṣe nǹkan kan lórí platform mi, kò ní jẹ́ wípé mo ń jàjẹ̀bi, kò ní jẹ́ wípé mò ń ja ìjẹ̀bi. Nǹkan tí wọ́n sọ fún mi nìyẹn. Wọ́n ní ẹni tó bá bá sọ̀rọ̀ tí ò bá dáhùn, kó proof ẹ̀ fún mi, kí n dẹ̀ jù sáwọn, wípé gbà yẹn làwọn náà mọ nǹkan tí àwọn á ṣe lórí ẹ̀. So ẹ̀yin tí P&P jẹ lówó, ẹ lọ bá lórí new number yẹn, ẹ lọ bá a ní orí new number. Kò jẹ́ bó ṣe jẹ́ níbi ọ̀rọ̀ olówó dé ibi tí a bá yẹn dé nìyẹn. Ká wá padà sórí fracas. Àṣìṣì orí yọ orí òyọ ẹ, òsèǹní olè, olórí burúkú ẹ̀dá ni ẹ́. Bẹ́ẹ̀ ni mi sọ́rí láti sọ, olórí burúkú ẹ̀dá, awáyé má ṣe rere, asòsì má mọ̀ ní ẹ́. Ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀ lélẹ̀, wọ́n ní tó bá pèèyàn ní àbí fún raìraì, onítọ̀hún á gbìyànjú láti pa fún ẹ̀ mọ́. Wọ́n ń pè ẹ́ lólè, ó dẹ̀ tún ń gbọ́mọ ẹran jó. Níbo ni nǹkan tí ò yé mi lélẹ̀? Níbo ni ọ̀rọ̀ Esabod, ọ̀rọ̀ màmá, níbo ló ti papọ̀ mọ́ nǹkan táwọn èèyàn ń sọ nípa ẹ lọ́wọ́lọ́wọ́ pé o jà wọ́n lólè, pé kó o dá owó àwọn padà, tó fi jẹ́ ọ̀rọ̀ màmá ló hàn yín mọ́? Ẹ jọ̀ọ́, ẹ máa comment, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n mọ̀ pé àjọ ń ṣe show yìí ni. Ẹ jẹ́ kí n máa rí comment yín kó máa flow. Ẹ jẹ́ kí n máa rí comment yín, ẹ jọ̀ọ́. Níbo ló ti papọ̀ mọ́ra wọn tó fi jẹ́ pé wàá wá lọ gọ, wàá lọ gọ síbì kan, wàá máa retí notification Aláṣàbí, wàá máa retí notification wọn? Tó bá ti jáde báyìí, ìwọ ní first person tó máa kọ́kọ́ dé orí page wọn, wàá máa lọ wo show wọn kó lè bá mọ nǹkan tó fẹ́ sọ. Tó bá wá ti sọ̀rọ̀ kan, wàá wá jókòó tì í. O lè wá ní 30 times léde lọ́jọ́ kan ṣoṣo gbà tó o ṣiṣẹ́. O lè wá ní 20 20 times léde lórí ọ̀rọ̀ màmá. Ìyẹn ni wàá wá jókòó tì tí wàá máa wá manipulate. Ṣé bẹ́ẹ̀ láyé ẹ ṣe bàjẹ́ tó tí o ò rí nǹkan kan fàyè ẹ ṣe? Ṣé màmá ló ba tiẹ̀ jẹ́ ni? Wọ́n ní tá a bá léni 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 léni, tá a bá bá ní ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ̀, èèyàn máa ń dẹ̀yìn ni. Ẹni tí ò bá dẹ̀yìn, irú yín máa ń fẹ̀mí ara ẹ̀ dí ni, irú yín máa ń bógun lọ ni. Torí mi ìmọ̀ nǹkan tí màmá yìí rà nígbà ẹ̀, Ó kọ́kọ́ fi ìgbà kan wá, ìwọ olórí burúkú, olè aláyébàjẹ́. Ó kọ́kọ́ fi ìgbà kan wá, ó wá sá sí under màmá yẹn. Ó ń ṣe bíi pé òun support màmá, ó ò dẹ̀ gbìjà màmá. Ìjà rẹ̀ ló ń gbè. Ó tún wà àfi bíi pé wọ́n rán ẹ sínú ayé ìyá yẹn kó wá gbé wọn ṣubú, àfi bíi pé wọ́n rán ẹ sínú ayé wọn pé ok, lọ sásá bẹ́ẹ̀ kó máa ṣe. Eku ní ẹ́, eku tó ń jẹ̀yàn, tó ń fẹ̀yàn ní ẹ́, bíi pé wọ́n rán ẹ sí màmá. Àfìgbà táṣìírí ẹ tú. Ẹ jẹ́ ká gbọ́ show tí màmá ṣe fún un nígbà tí àṣírí olórí burúkú ọmọ àlè yìí kọ́kọ́ tú.
Wọ́n kọ́kọ́ sack ọmọkùnrin as a commissioner after we played the voice. Wọ́n rò pé ègún máa yẹn ò ní sí lórí ẹ̀. Máa yẹn came to my phone, was crying. I was crying with him. I apologize. He said, but he warned us. I said, no, me. Olórí burúkú ẹni tó wà nínú òkùnkùn tó ń gbá wọn kó òun ń talẹ̀, òun ń talé, òun ń ta gbogbo, òun ń ta réènì. Olórí burúkú ọmọ ọmọ pàdánù. Ó kó bá máa yẹn. Máa yẹn sọ to the extent pé ọmọ mẹ́rin lòún ti bí tẹ́lẹ̀. Kọ́jọ kan pé wọ́n lè gba ibi tí wọ́n máa yìí ní proper ẹni princess kó wọ́n máa gbaṣẹ́ lọ́wọ́. Wọ́n dẹ̀ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Because you are hiding under the darkness.
Ṣé ẹ ti gbọ́? Ó fi ń ba tàwọn èèyàn jẹ́.
Ẹnìkan wà, wọ́n pè ní ọlọ́wọ́ gbọgbọrọ, ó máa yọ ẹ jáde.
Ọlọ́run dẹ̀ ti yọ jáde. Ṣó ti rí? Inú kan ni màmá fi ṣépè fún ẹ̀ ńgbà yẹn.
Èmi ò mọ̀, n bá lọ bá lọ́ọ̀yà mi, mo ní mo fẹ́ withdraw.
Ọ̀rọ̀